Gbajúgbajà òṣèré tíátà Yorùbá Aisha Raji ó mà ti sọ̀rọ̀, ó ti fèsì lórí ẹ̀sùn burúkú tí akẹgbẹ́ ẹ̀ tó tún jẹ́ gbajúgbajà òṣèrékùnrin tó fi kàn án, ìyún Austin Emmanuel, tí Aisha Raji sì jẹ́ kó di mọ̀ pé irọ́ burúkú ìní Austin Emmanuel ń ló ń pa mọ́ òun o, àti wípé òun bóun ṣe wà yìí òun kò fẹ́ rí bẹ́ẹ̀ ni òun kò bá a sùn rí, débi pé àwọn mákẹ́tà tó ń ta fíìmù Yorùbá yóò wá máa bóun láṣepọ̀ gẹ́gẹ́ bó ṣe parọ́ ẹ̀ mọ́ òun. Dáná ti pé ní ọ̀sẹ̀ tó kọjá ní ariwo ńlá sọ lágbo tíátà Yorùbá nígbà tí Austin Emmanuel tó máa ń ṣe àwọn eré líle lásìkò tó fi ń ṣe fíìmù dáadáa tó ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú obìnrin kan tó ń jẹ́ Debbie Shokoya. Níbẹ̀ ló sì ti sọ àwọn ìpèníjà tó là kọjá nídìí iṣẹ́ tíátà Yorùbá tí òkìkí ẹ̀ tó fi dédé wọlé táwọn èèyàn fi gbúròó ẹnu fíìmù mọ́. Austin Emmanuel ó da ẹ̀bi ru àwọn mákẹ́tà tó ń ta fíìmù Yorùbá, ìyún àwọn mákẹ́tà tí wọ́n wà ní Ìdúmọ̀tà tẹ́lẹ̀ kó tó di pé wà lágbègbè Bọ́ládé ní Òṣòdì, ìyún ní Arena. Ṣá o, nígbà tí Austin Emmanuel tó ń sọ nǹkan tí ó jẹ́ kí òkìkí ẹ̀ wálẹ̀ ní ló jẹ́ kó di mọ̀ yìí pé níbi tí àwọn tó ń ta fíìmù Yorùbá náà tí wọ́n bá yí òun jẹ́ dé, ó ní ìgbà kan ọmọbìnrin kan tó jẹ́ Aisha Raji tó jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà táwọn ń fẹ́ra wọn, ó ní níbi tí àwọn mákẹ́tà náà bá dé, ọ̀kan lára wọn tó dárúkọ ẹ̀ tá a forúkọ bò láṣìírí olùbá Aisha Raji ní àṣepọ̀, èyí tí ó ló ya òun lẹ́nu nítorí pé òun fẹ́ Aisha Raji nígbà náà bí ẹni tí ó sì dalẹ̀ òun lọ̀rọ̀ jọ. Gbára tí Austin Emmanuel tó tú àṣírí ìlàríwó ńlá mà ti sọ, bẹ́ẹ̀ làwọn èèyàn ni wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa àṣírí tí Austin Emmanuel tú yìí. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tí Aisha Raji fúnra ẹ̀ tó kọ sórí ẹ̀rọ ayélujára ẹ̀ ló ti jẹ́ kó di mọ̀ pé irọ́ gidi ni Austin Emmanuel ń pa o. Ó ní ní ayé ìgbà tí ó sì fi ń ṣe tíátà, ó ní bí ọ̀gá ló jẹ́ sí òun, òun sì ni ó máa ń jẹ́ olùdarí fíìmù tó ń bá fẹ́ ṣe, ìyún dàrẹ́kítọ̀. Ó ní lè túmọ̀ sí pé ọ̀pọ̀ ìgbà làwọn jọ máa ń wà papọ̀ ní oko eré táwọn sì jọ máa ń ṣe fíìmù kiri. Ó ní ṣùgbọ́n ní gbogbo ìgbà táwọn bá wà ní oko eré tó lóyìnbó ń pè ní location tàbí táwọn wà láàrin àwọn òṣèré tíátà, ó lóun ṣàkíyèsí pé Austin Emmanuel ó máa ń pè òun ní ìyàwó òun, ìyàwó òun. Ó ní àwàdà lásán nínú ń ka ilé sí nítorí pé kò sí nǹkan kan ní àárín àwọn méjèèjì. Ṣùgbọ́n tó ní nínú ọdún tí a wà yìí, ìyún lọ́sẹ̀ tó kọjá, ó wá jẹ́ ìyàlẹ́nu àti nǹkan kàyéfì fún òun pé Austin Emmanuel ó lè lọ́ọ́ máa sọ nǹkan tí ó ń sọ jáde lẹ́nu pé òun fẹ́ òun tó ń wá lọ yan mákẹ́tà kan lálẹ́. Ó ní ibo ni ẹ̀rí ẹ̀ wà àbí níbo ló ti rí òkodoro ọ̀rọ̀ pé òun àti ẹ̀ àwọn ń fẹ́ ara àwọn tó fi wá lọ sọ pé ìyàwó lòun, tó sì ní òun ò mọ̀ pé orí Austin Emmanuel ti dàrú àti pé orí ẹ̀ ò pé mọ́. Bẹ́ẹ̀ ló ní kí ẹnikẹ́ni kó má ṣe gbọ́ gbogbo ọ̀rọ̀ tí ọkùnrin náà tó ń sọ lásìkò yìí gbọ́.